Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣetán láti jẹ́ kí oúnjẹ púpọ̀ yanturu kí owó oúnjẹ náà sì wá sílẹ̀ púpọ̀ o. Àwọn tí ó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn iléeṣẹ́ ológun láti gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá ifáfitì iléeṣẹ́ ológun tì sí ẹ̀gbẹ́ kan náà. Àjọ tí a mọ̀ sí NIS ti bẹ̀rẹ̀ sí ní kọjú inú báyìí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà ti ń ṣe bẹ́ẹ̀ fò fẹ̀rẹ̀ lọ sókè òkun. Àwọn ọlọ́pàá lè Tinubu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pàwọn ṣetán láti pé àwọn òṣìṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ ní ìgbà tí ètò ìdìbò 2023 bá wáyé, látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti san owó léyìí tí wọ́n sọ pé àwọn yóò sọ fún àwọn. Ọ̀gá ọlọ́pàá kan lè tí ó jẹ́ ìǹpẹ́kítọ̀ mà ti ṣàdédé gbẹ̀mímì lẹ́yìn ìgbà kan tí àwọn ológun ṣe bẹ́ẹ̀ lù ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn àgbẹ̀ báyìí pé bí wọn ò bá sanwó orí, wọn ò ní fún wọn láǹfààní láti lọ rèé lọ kéré oko ní ìpínlẹ̀ Niger. Àwọn agbébọn ṣe bẹ́ẹ̀ ya wọ ìlú Ìbàdàn lọ sí ifáfitì ti Ìbàdàn, ṣe bẹ́ẹ̀ pa òṣìṣẹ́ NECO kan. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Pakistan mà ti ṣàdédé faragbọ́ta báyìí ní dèdé àkókò tó ń jáde ṣe ìfẹ̀hónúhàn oníwọ́rọ́wọ́ kan. Nínú ìròyìn aré ìdárayá, ó ṣeé ṣe kí ikọ̀ Super Eagles kó padà lọ fún ìdíje ti FIFA ọdún lè tó ń bọ̀ yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Mohammed Abubakar, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí ní àná wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ń ṣiṣẹ́ ribiribi báyìí láti pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó lẹ́yìn tí wọ́n ń ta oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà wá sílẹ̀ o. Mínísítà náà ló sọ̀rọ̀ náà wípé àwọn mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ló mà jẹ́ wípé kò sójò fún wọn báyìí láti ṣe ohun ọ̀gbìn. Bẹ́ẹ̀ sì rèé, àkókò rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní kórè oko nígbà míì o. Ó tẹ̀wájú pé báyìí pé àwọn tún mọ̀ wípé ohun gbogbo ló ti ṣàdédé lọ sókè sókè, àgàgà lórí oúnjẹ nílẹ̀ yìí o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tó ń bá àwọn aṣojúṣòfin sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àná wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ti ń wá gbogbo ọ̀nà báyìí láti pé oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa wọ́pọ̀ o. Bẹ́ẹ̀ sì rèé, owó rẹ̀ wá sílẹ̀ pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn tí ó jẹ́ sínétọ̀ nílẹ̀ yìí, ìyẹn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lọ́mà tí ń pagi ìkìlọ̀ báyìí fún iléeṣẹ́ ológun láti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ifáfitì iléeṣẹ́ ológun sí ẹ̀gbẹ́ kan náà fún ìgbà díẹ̀ o. Wọ́n ń jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n sọ fún iléeṣẹ́ ológun náà wípé dídá àwọn ifáfitì sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ń gba owó púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí àwọn kan lọ sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìṣúná 2023 fún àjọ tí a mọ̀ sí Nigeria Defence Academy o, léyìí tó ń bẹ ní ìlú Kaduna. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ifáfitì ló máa ń wà nílẹ̀ léyìí tí ó jẹ́ ti iléeṣẹ́ ológun, bẹ́ẹ̀ sì rèé tí gbogbo ẹ̀ ń ṣe iṣẹ́ ẹyọ kan ṣoṣo. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé kí ló dé tí àwọn ifáfitì náà kò ṣe máa ṣe iṣẹ́, bẹ́ẹ̀ sì rèé ló dé pé àwọn ọ̀pọ̀lọpọ̀ léyìí tí ó jẹ́ ọmọ ológun náà kò ṣe máa lọ sí àwọn ifáfitì Léyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Gbogbo kí ni ìyàtọ̀ léyìí tí ó wà láàrin àwọn ifáfitì tó wà nílẹ̀ yìí pẹ̀lú tàwọn ológun? Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yóò ṣetán láti máa da owó nù sínú ohun tí ò ní ìtumọ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ léyìí tí wọ́n kún kọ́ ńbẹ̀ òun ni òkú jẹ́ ní ṣe pẹ̀lú ti ìmọ̀ sáyẹ̀nsì, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé o. Wọ́n pé ohun tá a nílò lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun kọ́ ni iléeṣẹ́ ológun náà ń ṣe. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé yóò dáa kí àwọn kó owó náà dà sórí àjọ tí a mọ̀ sí NDA, bẹ́ẹ̀ sì rèé kí àwọn tún fowó yòókù ṣe nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ lẹ́yìn tí a mọ̀ sí Nigerian Immigration Service, èyí tí ó jẹ́ wípé àwọn gan ni wọ́n ń kàwé èèyàn wá sórílẹ̀‐èdè Nàìjíríà o, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó ń lọ sókè òkun máa ń ṣe bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ sí níyì. Wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń gbé ló mà ṣeé ṣe kó padà fa wàhálà tòun ti lọ́gbọ́lọ́gbọ́ fọ́jọ́ ọ̀la orílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Joachim Olumba, léyìí tó jẹ́ ọ̀gá àgbà fún ti àjọ náà léyìí tó ń bẹ ní Enugu, ló ń jẹ́ kó di mímọ̀ ní àná wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló mà ti ṣe bẹ́ẹ̀ wọ́ ọ̀nà léyìí tó jẹ́ wípé kò bá òfin mu, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú èyí tó bá òfin mu láti kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ náà ló mà jẹ́ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ àtìkó, bẹ́ẹ̀ sì rèé ẹlòmíì ló jẹ́ pé iṣẹ́ tó ń ṣe kò bá òfin mu ní ibikíbi tó bá wà o. Wípé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn tó jẹ́ ọmọ Nàìjíríà tó sì tún jẹ́ ọ̀dọ́ tó ti fi orílẹ̀-èdè wa Nàìjíríà sílẹ̀ ló mà jẹ́ pé wọ́n ń padà fọwọ́ sí ẹnu gé ìka àbámọ̀ jẹ o. Wípé lóòótọ́ àwọn mọ̀ wípé ìdí gan táwọn ọmọ Nàìjíríà náà fi ń kó lórílẹ̀-èdè yìí ní ohun tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò nílẹ̀ yìí ti ṣe ń ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀, bẹ́ẹ̀ tí ètò ẹ̀kọ́ ti ṣe fi bẹ́ẹ̀ forí ṣọpọ́n, àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó kò padà sí owó lórílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ọlọ́pàá kan léyìí tí inú ń bí mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 ló mà jẹ́ wípé àwọn òṣìṣẹ́ lè tó yẹ kí àwọn ṣe látàrí bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe kọ̀ láti sanwó oṣù 6 léyìí tí wọ́n jẹ́wọ́ o. Àgbọ́ nínú ọ̀rọ̀ léyìí tí àwọn tí ó jẹ́ ọlọ́pàá náà fi léde wípé níṣe ni ààrẹ Muhammadu Buhari kọ̀ láti san owó tuntun léyìí tí wọ́n ti fọwọ́ sí pé kí iléeṣẹ́ náà yóò bẹ̀rẹ̀ sí ní máa san fún àwọn tí ó jẹ́ ọlọ́pàá o. Tẹ́ bá gbàgbé, ààrẹ Muhammadu Buhari náà ló mà ti ṣàdédé fọwọ́ sí ìwé kan wípé láti ọdún 2021 wípé owó oṣù tuntun ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa san báyìí fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà bẹ́ẹ̀ tí wájú wá jẹ́ ọlọ́pàá náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí gbogbo ipá làwọn yóò sà láti pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí padà gbóhùn ẹnu àwọn. Tẹ́ bá gbàgbé, wọ́n pé níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá náà ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ fáwọn ọlọ́pàá náà wò wípé níṣe ni àwọn òwò náà gbà jáde láti fún àwọn tí ó jẹ́ ọlọ́pàá náà gẹ́gẹ́ bí owó oṣù wọn. Bẹ́ẹ̀ sì rèé tó ń sọ wípé níṣe ni ó yẹ kí iléeṣẹ́ léyìí tí ó ń rí sọ̀rọ̀ ìṣúná owó nílẹ̀ yìí kó fọwọ́ sí kinní ọ̀hún, àmọ́ ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ pé àwọn òróró náà gbà ó. Bẹ́ẹ̀ sì iléeṣẹ́ ọlọ́pàá náà tó wá ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọlọ́pàá náà wípé àwọn yóò máa sanwó fún wọn látàrí ohun tí a mọ̀ sí IPPIS. Bẹ́ẹ̀ sì rèé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé bí wọ́n bá káwọn lọ sí ibi tí àwọn yóò ti máa wo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí ló máa jẹ́ pé àwọn yóò wò, bẹ́ẹ̀ sì rèé àwọn yóò fọwọ́ lẹ́rọ́, àwọn yóò kọ̀ láti ṣe àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá o. Wọ́n pé kí ìjọba ètè ya mọ̀ báyìí wípé wọ́n bá ń ṣe tiwọn, àwọn náà ṣetán láti ṣe tòdọ̀ tàwọn náà bákan náà o. Wọ́n wá padà nàka lébù báyìí sí ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Usman Baba, wípé òun gan ló ń kówó iléeṣẹ́ ọlọ́pàá náà sápò, bẹ́ẹ̀ sì rèé tó wá ń parọ́ mọ́ ààrẹ Muhammadu Buhari nílẹ̀ yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá kan lẹ́yìn tí a mọ̀ sí Inspector Monday Orúpè, lẹ́yìn tí àwọn ológun kan ṣàdédé ṣe ìjàmbá fún ní ìgbà díẹ̀ sẹ́yìn ní ìlú Èkó, ló mà ti ṣàdédé gbẹ̀mí báyìí o lẹ́yìn wàhálà lẹ́yìn tó pé ó ti bá fínra lọ́jọ́ ìwá. Àgbọ́ wípé bí àwọn ológun náà ti ṣe lù ú lálùbàrà, bẹ́ẹ̀ sì rèé tó fi ọ̀pọ̀lọpọ̀ egbò sí lára ló jẹ́ pé ó padà wá sọ arákùnrin náà jẹ́ pé ó padà wájú náà nípè láìpẹ́ yìí o. Àgbọ́ wípé arákùnrin náà ló padà kú sí ilé ìwòsàn kan lẹ́yìn tí a mọ̀ sí Lagos State University Teaching Hospital lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó.
Ìròyìn ṣàlàyé wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ àwọn ọmọ ológun kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó náà lọ́mà ṣàdédé mú ọ̀gbẹ́ni náà, bẹ́ẹ̀ tó fìyà tó púpọ̀ jẹ́ lọ́nà àìtọ́ o. A gbọ́ wípé àwọn ọmọ ológun náà ló yẹ pé ní oṣù kẹjọ ọjọ́ kẹta ló yẹ pé àwọn èèyàn fà sí máa fọwọ́ àléébù kàn wọ́n wípé àwọn gan ni wọ́n ṣàdédé mú ọlọ́pàá kan, bẹ́ẹ̀ tí wọ́n lù ú, bẹ́ẹ̀ tí wọ́n tún gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá mi o. Wọ́n pe ọlọ́pàá Ògúnpè náà ló máa ṣàdédé padà gbẹ́mìí báyìí lẹ́yìn wàhálà lẹ́yìn tó kojú lọ́wọ́ àwọn ọmọ ológun náà. Àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn akànlé báyìí lẹ́yìn tí wọ́n ń gbé ní agbègbè Àtàbọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Magama o ní ìpínlẹ̀ Niger. A gbọ́ báyìí pé àwọn tó wà ní agbègbè náà ló máa jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gbé nínú ìbẹ̀rùbojo báyìí, bẹ́ẹ̀ tí àwọn àgbẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní máa mórílégbó báyìí láti sá kúrò nínú ìlú lẹ́yìn tó wà o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí náà lọ́mà ti ṣàdékọ́ jẹ́ ẹni tó jẹ́ adarí ìlú náà, ìyẹn Alhaji Marabo, bẹ́ẹ̀ sì tún rèé pẹ̀lú àbúrò kan tí a mọ̀ sí Usman gbé o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn níṣẹ́ ni àwọn agbésùmọ̀mí náà padà fi Alhaji náà sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 7 náírà o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún pé àwọn yóò tún gba mílíọ̀nù 7 náírà láti fi àbúrò rẹ̀ sílẹ̀. Wọ́n wá ń jẹ́ sọ́wájẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ará ìlú bá kọ̀ láti tètè sanwó orí fún àwọn, àwọn yóò wá sórí oko wọn, bẹ́ẹ̀ àwọn ò ní fún wọn láǹfààní láti kéré èkó délé o. Wọ́n pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ṣàdédé lọ sí ilé Alhaji Marabo náà láti lọ jí gbé pẹ̀lú àbúrò rẹ̀ kan. Àwọn agbésùmọ̀mí mà ti ṣe bẹ́ẹ̀ báyìí ya wọ ìlú Ìbàdàn níbi tí wọ́n ti lọ sí ifáfitì ti ìlú Ìbàdàn báyìí pa ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ NECO léyìí tó bẹ́ẹ̀ tí a mọ̀ sí Vincent Odiko. A gbọ́ wípé Odiko náà ló mà jẹ́ pé ó ṣàdédé ń gbé ní ilé kan léyìí tí ó jẹ́ ilé ti UI náà. A gbọ́ wípé ní dèdé àkókò táwọn agbésùmọ̀mí náà wá sí ọ̀dọ̀ rẹ̀ ló mà jẹ́ wípé wọ́n gba fóònù rẹ̀, bẹ́ẹ̀ wọ́n tún gba láptọ̀pù rẹ̀ bákan náà o. A gbọ́ wípé ọwọ́ alẹ́ ní ọjọ́ Friday eléyìí tí ó kọjá lọ yìí làwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdédé wá sí ilé rẹ̀, bẹ́ẹ̀ sì rèé tó ṣe ìkọlù sí níbi tó ń gbé pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀. Òdìkò náà ló mà jẹ́ wípé ó ń ṣàdédé ṣiṣẹ́ fún àjọ léyìí tí a mọ̀ sí NECO léyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Adéwálé Òṣìfẹ̀sọ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba ìpínlẹ̀ náà tóun ti iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ báyìí láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Pakistan, ìyẹn tí a mọ̀ sí Imran Khan, ló mà jẹ́ wípé ó mà ti ṣàdédé faragbọ́ta báyìí ní dèédé àkókò tó ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn o. A gbọ́ wípé ní àárọ̀ Thursday mà ní kíní ọ̀hún ṣẹlẹ̀ ní agbègbè tí a mọ̀ sí Wazirabad léyìí tí ó ń bẹ lórílẹ̀‐èdè Pakistan náà o. A gbọ́ wípé ẹni tí a mọ̀ sí Azhar Mashwani náà gan ló mà jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí ẹni tí ó jẹ́ olóòtú tẹ́lẹ̀ rí náà ní tá a mọ̀ sí Imran Khan ló mà jẹ́ pé ní dèédé àkókò tó ń bọ́ta tó ń ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú àwọn ará ìlú wípé ó pọn dandan kí ìjọba orílẹ̀-èdè náà tètè ya ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò míì láti yan ẹni tí yóò jẹ́ olóòtú tuntun míì, ló mà jẹ́ wípé níṣe ni ẹnìkan ṣàdédé yọ wá bẹ́ẹ̀ tó yìnbọn fún o. Wọ́n ní kinní ọ̀hún lóòótọ́ ló jẹ́ pé ó ṣeé ṣe kó má gbẹ̀mí rẹ̀ látàrí pé ó wà lálàáfíà o. Àmọ́ wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ ti padà tẹ òǹtọ̀hún, bẹ́ẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá kọ̀ láti fi ojú òǹtọ̀hún hàn dé. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ mínísítà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ìyẹn olóòtú Shehbaz Sharif, ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé irú ìwà bẹ́ẹ̀ ló jẹ́ ìwà ọ̀daràn, bẹ́ẹ̀ sì rèé wọ́n nílò láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá, ìròyìn ti léde báyìí wípé ó ṣeé ṣe kí ikọ̀ Super Eagles kó padà kópa báyìí nínú ti ìdíje FIFA ò léyìí tí yóò wáyé. A gbọ́ wípé ó ṣeé ṣe báyìí kó yẹ pé wọn yóò yọ ikọ̀ agbábọ́ọ̀lù léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè Tunisia látàrí wàhálà kan léyìí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ẹni tó ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè tí a mọ̀ sí Tunisia náà, ìyẹn Kamel Deguiche, ló mà jẹ́ wípé ó ti padà wọ́gi lé àjọ léyìí tí ó ń rí sí ààrẹ bọ́ọ̀lù Ní orílẹ̀-èdè náà. Bẹ́ẹ̀ sì ló jẹ́ pé ó fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa tọwọ́ bọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ bọ́ọ̀lù náà o. Wọ́n pé èyí gan ló fà á kí àjọ FIFA padà kọ lẹ́tà sí orílẹ̀-èdè náà wípé àwọn ò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí, bí wọ́n bá padà ṣe bẹ́ẹ̀ yọ ọwọ́ kílàńkó orílẹ̀-èdè Tunisia náà kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídíje nínú ààrẹ bọ́ọ̀lù náà, ló mà ṣe é ṣe kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó padà rọ́pò orílẹ̀-èdè náà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú oúnjẹ nílẹ̀ yìí lówó rẹ̀ padà wá sílẹ̀ pátápátá. Àwọn tí ó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún iléeṣẹ́ ológun láti ti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá ifáfitì tuntun sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ tí a mọ̀ sí NIS mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìṣọwọ́ lẹ́yìn tí àwọn ọ̀dọ́ fi ń ṣe bẹ́ẹ̀ kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń ṣe bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ sí i. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé olóòtú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Pakistan ló ti padà faragbọ́ta báyìí lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé yìnbọn fún un. Àtúmọ̀wá fún nínú ìròyìn ààrẹ ìdárayá wípé ó ṣeé ṣe kórílẹ̀‐èdè wa Nàìjíríà padà díje báyìí nínú ti ààrẹ FIFA lẹ́yìn tó bá yọ torílẹ̀‐èdè Tunisia kúrò. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ètò àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.